بسم الله الرحمن الرحيم، الحمد لله رب العالمين، وصلى الله وسلم وزد وبارك على خاتم الأنبياء والمرسلين نبينا الأمين وعلى آله وصحبه أجمعين، وبعد، السلام عليكم ورحمة الله وبركاته. Adúpẹ́ fún Ọlọ́run Ọba Allah azza wa jal, alékún kí Ọlọ́run Ọba, alékún gẹ̀rẹ̀ kí Ọlọ́run Ọba kí ó jẹ́ ọmọ bá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Orí ajẹ́njẹ́ tán ara sàlátù kí ọmọ bá gbogbo àwọn mùsùlùmí lápapọ̀, kọlọ́njẹ́ ọmọ bá wa gbé, àmín. Lẹ́yìn wá gbà náà, ẹ̀rí èyí tí a gbé kalẹ̀ gẹ́gẹ́ bí ètò tèní, òun náà ni kí a gbèdánwò àwọn ìmọ̀ wa àti ìfọkànbá wa lọ lórí ìtàgbésí ayé àwọn sàábẹ́ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, èyí tó ṣe wípé àwọn ẹni ìmọ̀nà ni, àwọn ẹni oríire ni wọ́n. So pẹ̀lú ògo Ọlọ́run Ọba subhanahu wa ta'ala, a ṣí ojú òpó lẹ̀ fún àwa tí a bá fẹ́ béèrè ìbéèrè kan sí kejì lórí tó bá rú wa lójú nípa ìtàgbésí ayé àwọn sàábẹ́ Ànábì wa Muhammad sallallahu alayhi wa alihi wa sahbihi wa sallam. Tó gẹ́gẹ́ gbogbo wa náà ṣe mọ̀ pé ẹni ìmọ̀nà ni wọ́n, a sì ti sọ fún wa nípa àwọn al-ashara al-mubashsharuna bil janna. A gbé lórí àwọn sọ̀hábà, àwọn tí wọ́n ṣe wípé àwọn ni àrólé anabi sallallahu alayhi wa sallam, tá a mọ̀ sí al-khulafa'ul arba'a, àwọn àrólé anabi mẹ́rin: Abubakar, Umar, Uthman àti Ali, kọlọ̀kọ́ mọ́ṣàbà yọ́nú sí. Bákan náà a gbé lẹ́yìn wọn, a sọ̀rọ̀ nípa àwọn al-ashara, àwọn mẹ́fà tó kù lẹ́yìn wọn, gẹ́gẹ́ bí àfáàwà Sa'idun wa Sa'dun wa ibnu Awfin wa Talhatun wa Amiru Fihrin wa Zubairu al-Mumaddahu. Àwọn tá a fóní kà fún wa ni àwọn tí wọ́n tún ṣẹ́kù náà àwọn sàbí ànábì sallallahu alayhi wa sallam, léyìí tó ṣe wípé a tún ṣe kí ni o, tí a tún ti mọ púpọ̀ ń pa wọn. Lẹ́yìn wọn, a ti ṣàlàyé fún wa nípa àfáwà Hamza ibn Abdul Muttalib. Lẹ́yìn wọn, a ti ṣàlàyé fún wa nípa ìyá wa Khadija bintu Khuwailid radiyallahu ta'ala anha wa ardaha. So àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ nínú àwọn níwọ̀nba tí a ti ṣàlàyé fún wa. So àwa tá a bá nídìí ìmọ̀ kan sí kejì tá a fẹ́ mọ̀ nípa àwọn sàbí ànábì sallallahu alaihi wasallam àbí ìbéèrè kan, ẹ jẹ́ kí a pè kí a béèrè àwọn nǹkan tí ó bá fẹ́ rú wa lójú. So insha Allah, lẹ́yìn yẹn, àánú mọ̀ ṣe kí ni o, a béèrè ìbéèrè lọ́wọ́ àwa tí à ń tẹ́tí gbọ́ mi. Insha Allah ta'ala, ẹni tí Ọlọ́run bá fi ṣe kòńgẹ́ tó bá ní kó gba àwọn ìbéèrè náà, ẹ̀bùn bẹ́ńlẹ̀ tí a gbà pẹ̀lú ògo Ọlọ́run Ọba subhanahu wa ta'ala. So kọ́lọ́run Ọba kí ó má ṣàṣe rọrùn fún ẹnìkankan wa. So nọ́mbà tí a máa pè sí, òun náà ló ti wà ní ojú òpó tá a ti rí yẹn: 09059480665, 09059480665. So àwa ní tá a bá ní béèrè, tá a bá fẹ́ béèrè, so ẹ jẹ́ kí a béèrè, kọ́lọ́run Ọba kí wọ́n ṣàfihàn ṣe kòńgẹ́. Assalamu alaikum. Assalamu alaikum. Yaam. Ẹ ra o. Ilé ńkọ́ o? Naam, kí ni ìbéèrè tẹ́ fẹ́ béèrè? Ẹ́ kí lẹ ẹ tún sọ. Ok. Wọ́n ní kí ni òǹkà àwọn sàábí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam? Naam. Kí lẹ wí? Ok. Naam. Jazakumullahu khairan. Wọ́n ní kí ni òǹkà àwọn sàábí Ànábì wa Muhammad sallallahu alayhi wa alihi wa sahbihi wa sallam? A ti sọ fún wa rí nínú àwọn ìdánilẹ́kọ̀ọ́ wa yìí tó ti ṣáájú nípa pé òǹkà àwọn sàábí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, a rí nínú àwọn àfáà gẹ́gẹ́ bí al-Imam Ibn Hajar al-Asqalani alayhi rahmatullah nínú tírà àwọn al-Isaba, al-Hafiz Abu Yusuf Ibn Abdulbar nínú tírà àwọn al-Isti'ab, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ́nà àwọn tí wọ́n kọ̀tàn ní tí wọ́n ń sọ ni wípé Òǹkà àwọn sàábì Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, arínú wọn tó sọ pé adaduhum adadul hasa, iye òǹkà wọn òǹkà yèèpẹ̀ lẹ́lẹ̀ ni, òǹkà yèèpẹ̀ ilẹ̀ẹ́lẹ̀. So ẹni tó bá lè ka yẹ̀pẹ̀, iye yẹ̀pẹ̀ tí ń bẹ ńlẹ̀ńlẹ̀, òun náà ni ó lè ka ìyẹ̀pẹ̀ ẹ̀, òun náà ni ó lè ka òǹkà àwọn sàábì Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. A sì rí inú àwọn àfáà tí wọ́n gbìyànjú láti ka òǹkà wọn, but àwọn tí wọ́n ń ka òǹkà wọn, ya'udunahu bi munasabatin ma. A rí inú wọn tó ṣe wípé kíkà tí wọ́n kà, wọ́n kà á pẹ̀lú occasion kan, bóyá iye àwọn tí wọ́n ṣe Fatihu Makkah ni, àwọn míì wọ́n ń kà pé bí àwọn tí wọ́n wà níbi Hudaybiyah ni, àwọn míì nú àwọn onímọ̀ àwọn ń kà ní kíkà àwọn tí wọ́n ṣe Hajjatul Wada. So pẹ̀lú eléyìí, gbogbo aná la mọ̀ pé àwọn sàábì Ànábì sallallahu alaihi wasallam, minal mustahil, nínú tí ò rọrùn rárá, òun ni wípé kí gbogbo wọn kí wọ́n péjọ sójú kan, kán wà lójú kan ní occasion kan, kò possible. Torí ẹ̀, àwọn tó ń bá sọ pé òǹkà wọn, ẹlòmíì ò ní 50,000, ẹlòmíì ò ní 100,000 nínú àwọn àfẹ́ ní ṣáájú. Àmọ́ òǹkà àwọn sàábì Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ẹnìkan kan ò ṣe kí ni o, ẹnìkan kan ò mọ̀. Al-Hafiz ibn Hajar alayhi rahmatullah, nínú tírà àwọn al-Isaba, wọ́n ní òǹkà àwọn bí òǹkà èèpẹ̀ ni. Ẹlòmíì nínú àwọn àfa àwọn wọn sọ pé tó òǹkà àwọn sàábì Ànábì sallallahu alayhi wa sallam bí òǹkà ìràwọ̀ ojú sánmà, ẹni tó bá lè ka ìràwọ̀ ojú sánmà bó ṣe pọ̀ tó, ibẹ̀ náà ni òǹkà àwọn sàábì Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ìbéèrè kejì tí wọ́n béèrè, wọ́n ní mélòó nu wọn ló kú sí Maka, mélòó nu wọn ló sì kú sí Madina? Mélòó nu àwọn sàábì Ànábì sallallahu alayhi wa sallam ló kú sí Maka, mélòó nu wọn ló sì kú sí ìlú Madina? Ìdáhùn eléyìí àrípa ti mú nínú èyí tó ṣáájú. Nípìnlẹ̀, àwọn sàábì Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ọ̀pọ̀lọpọ̀ wọn wọ́n wà lójú kan, ọ̀pọ̀lọpọ̀ wọn wà lójú kan, àwọn tí ń bẹ Maka, àwọn tí ń bẹ Madina, pàápàá jùlọ Madina tó ṣe pé ibẹ̀ l'Ànábì wà púpọ̀ jù ní ọ̀pọ̀lọpọ̀ àsìkò ìgbésí ayé rẹ̀. Àmọ́ ńgbà tó padà yá tí Islam ń fẹ́ gbòòrò, ta nídìí láti lọ síta láti lọ jà jihad, ara àwọn mùsùlùmí, àwọn sàábì Ànábì sallallahu alaihi wasallam tán ti fọ́n ká gbogbo ìlú, ẹni tí ń bẹ ní Dimashq ń bẹ ní Dimashq nínú wọn, ẹni tí ń bẹ ní Kufa, ẹni tí ń bẹ ní Basra, ẹni tí ń bẹ ní Misr, ẹni tí ń bẹ ní Azerbaijan, ẹni tí ń bẹ ní Sijistan, ẹni tí ń bẹ ní Bukhara, àti púpọ̀ náà sàábì Ànábì sallallahu alaihi wasallam, àtà àwọn tí wọ́n wà láfíríkà, wọ́n ti fọ́n ká. So nínú tí ò possible, òun ni wípé ká sọ pé àwọn sàábì Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, iye òǹkà àwọn báyìí ni wọ́n kú sí Madina, iye òǹkà àwọn báyìí ni wọ́n kú sí Makka. Rárá, àwọn sàábì Ànábì wọ́n fọ́n káàkiri orí ilẹ̀ tí wọ́n ń ṣe kí ni o, tí wọ́n jagun sójú ọ̀nà Ọlọ́run Ọba, tí wọ́n sì pe àwọn èèyàn sí ojú ọ̀nà Ọlọ́run Ọba. So iye òǹkà yẹn pé àwọn mélòó ló kú sí Madina nù wọn, so ntí èmi ò ní mọ̀ ní ipa rẹ̀ ni, ìní mọ̀ ń pa rẹ̀, bóyá àmọ̀ padà mọ̀ ṣèwádìí ní ipa rẹ̀. Àmọ́ gẹ́gẹ́ bíi pé irú ìgbésí ayé tán gbé, ọ̀pọ̀lọpọ̀ wọn ò dúró sí Madina. Díẹ̀ náà sàbí Ànábì náà dúró sí Madina torí pé jihad padà gbé wọn jáde. So àwọn tí wọ́n wà ní Sham tán lọ jà jihad ní Sham, tán padà sọbẹ̀ di ibùgbé. So àwọn tí wọ́n wà ní Iraq nínú wọn ni, àwọn tó wà ní Misru ni, àwọn tó wà ní Egypt ni, àwọn tó wà ní àwọn ìlú míì tán fọ́n káàkiri. So eléyìí ló fà á tí àwọn àfẹ́sì Islam fi máa bá al-Imam Malik, tí wọ́n fi máa bá wọn fa ọ̀rọ̀ hujjiyatu amali ahli Madina. Ká sọ pé iṣẹ́ táwọn ará Madina tán bá ti ṣe, tán bá ti fi ṣẹ̀sìn, ká sọ pé ẹ̀rí ló gbọ́dọ̀ jẹ́ lórí gbogbo umma. Irú àwọn reason yìí làwọn àfẹ́sì Islam ò ṣe gbà, ọ̀pọ̀lọpọ̀ wọn ò ṣe gbà lọ́wọ́ Imam Maliki pé irọ́ o, àwọn sàábì ànábì wọ́n padà fọ́n ká sórí ilẹ̀, wọ́n ṣe kí ni, wọ́n gbé ìlú Madina. Kọ́lọ́wọ́n bá Allah subhanahu wa ta'ala kó mọ́ ṣàbá yọ́nú sí gbogbo wọn. So àwa tá a bá ní béèrè, ojú òpó tá a pè sí náà ni a ti pè fún wa yẹn, 09059480665. Lẹ́ẹ̀kan sí, 09059480665. Ibẹ̀ ni ntí a lè pè sí. Àwọn sàhábà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, gẹ́gẹ́ bí ẹ̀dá tọ́lọ́run ọba dá wọn, Ọlọ́run ọba ṣe àwọn lẹ́ṣà fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam láti kún lọ́wọ́, láti gbé iṣẹ́ Ọlọ́run ọba lárugẹ, ǹdẹ́ láti wá pẹ̀lú ẹ̀ níbi ọ̀pọ̀lọpọ̀ àwọn occasions tó le, lásìkò tí ò sí nǹkan kan ní, lásìkò tí nǹkan le ní, lásìkò táwọn àtà fẹ́ pa á ní, lásìkò táwọn Quraysh tí wọ́n ń yan lódì ní, àsìkò tán láwọn ò fẹ́ rí ní, àsìkò tí wọ́n fẹ́ pa á ní, àtàwọn tí wọ́n ṣe pé àwọn ará Róòmù náà, àwọn ará Persia náà, Táwọn náà fẹ́ pa Ànábì sallallahu alaihi wasallam àbí tí dùgútù wọn pọ̀ lọ́lọ́kọ̀ òjọ̀kan. So àwọn sàábì Ànábì sallallahu alaihi wasallam, èèyàn dáadáa ni wọ́n. Irú nature tí wọ́n dẹ̀ ní, oríṣiríṣi ni wọ́n, oríṣiríṣi làwọn sàábì Ànábì sallallahu alaihi wasallam. Àrínú wọn tí wọ́n jẹ́ àwọn àfáà, ìpa fáà ni wọ́n. A sì rí inú wọn tó ṣe wípé àwọn ò fáà nǹkan kan. Ẹ jẹ́ á dáhùn sí pé assalamu alaikum wa rahmatullah. Wa alaikum assalam wa rahmatullah wa barakatuh. Naam. Amin wa bayyakum. Naam. Amin àtẹ̀yìn, àmì àtẹ̀yìn náà. Ìbéèrè mélòó lẹ fẹ́ béèrè? Ok, ìbéèrè alákọ̀ọ́kọ́. Naam. Ok. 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 Naam, alákọ̀ọ́kọ́ nìyẹn. Naam. Ok, sir. Inshallah. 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 Naam. Naam. Bóyá pé bóyá kí ni? Ok. Jazakumullahu khairan. Kí lorúkọ yín àti ibo lẹ ti ń pè? Ok. Jazakumullahu khairan. Ẹ ṣeun, màá dáhùn sí ìbéèrè yín. Naam. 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 Kọ́lọ́n kó bá a san bàbá wa Muhammad Mustapha láti Ìlọrin ni wọ́n ti pè. Wọ́n ní àwọn ìbéèrè mẹ́ta tí àwọn fẹ́ kí a dáhùn sí. Alákọ̀ọ́kọ́ ń bẹ̀, wọ́n ní ibo láti rí gbogbo àwọn sílsílà ọ̀rọ̀ àwọn sàábì Ànábì sallallahu alaihi wasallam tí à ń bára wa sọ lójoojúmọ́ lásìkò inú Ramadan yìí. Pẹ̀lú ògo Ọlọ́run Ọba subhanahu wa ta'ala, gbogbo ẹ̀ ló wà lórí YouTube. Gbogbo ẹ̀ náà, gbogbo àwọn èyí tá à ń ṣe, èyí tá a gbé látòrí Abubakar ni, Umaru ni, Uthmanu ni, Ali ni, Tolha ni, Zubairu ni, Saadu ni, Saidu ni, Abdurrahman ibn Auf ni, Abu Ubaida ni, Hamza ni, Khadija ni. So àwọn tá a ti ṣe yẹn, pẹ̀lú ògo Ọlọ́run, wọ́n wà lórí YouTube bẹ́ẹ̀ fáwọn tá a bá fẹ́ láǹfààní láti lọ wò ó. Yàtọ̀ sí yẹn, pẹ̀lú ògo Ọlọ́run Ọba subhanahu wa ta'ala, a ti gbìyànjú láti sọ àwọn kìíní yẹn di ọ́díò. Pẹ̀lú ògo Ọlọ́run, láìpẹ́ a padà sẹ́ndì líǹkì tí a ti rí àwọn kìíní ni tá a ti rí wọn download ní ti ọ́díò, tí yóò sì rọrùn fáwọn èèyàn láti máa gbọ́ pẹ̀lú ògo Ọlọ́run Ọba subhanahu wa ta'ala. So but fún YouTube, tẹ́ bá ti táìpù Musaddiq Saad, Musaddiq Saad, tẹ́ bá ti táìpù ẹ̀ sórí YouTube, yóò gbé gbogbo àwọn fídíò yẹn, yóò gbé wá fún yín. So orúkọ àkáǹtì tí a fi ń ṣe láìfù yìí, so tẹ́ bá ti táìpù orúkọ yẹn, inshallah ta'ala, yóò gbé àwọn kìíní yẹn, yóò gbé wọn wá sí yóò gbé wọn wá tí aláǹfààní àti ìwọ̀n kọ́lọ́wọ́n bá kọ́mọ́ṣà ṣe rọrùn. Ẹlẹ́ẹ̀kejì, wọ́n ní bó ni a ṣe gbìyànjú kí iṣẹ́ ìkó máa continue nígbà tí ò bá sí rọ̀mọ̀dọ́nù mọ́. Wọ́n ní bó la ṣe gbìyànjú. Pẹ̀lú ògo Ọlọ́run, àwa náà ní lẹ́mìí pé àwọn sàábì Ànábì sallallahu alaihi wasallam, pàápàá jùlọ àsìkò tá a wà yìí, àsìkò tá a nídìí láti mọ̀ wọ́n púpọ̀ jù ni, torí pé nǹkan ti dàrú, àwọn èèyàn ń da nǹkan rú mọ́ wa lójú, àwọn èèyàn ń pajá lọ́bọ̀ fún wa, wọ́n ń pajá lọ́bọ̀ fún wa ń di ẹ̀sìn Ọlọ́run. So n tí èsì ẹ̀sìn wọ́n ń pè lẹ́sìn fún wa, but àwọn tọ́lọ́run Ọba rán pé kó mú wá tán jẹ́ kó dọ́dọ̀ wa yìí, tá a bá mọ̀ wọ́n, wọn ní ṣe kí ni, wọn ní rí ajá pé lọ́bọ̀ fún wa mọ́, wọn sì ní pé wọn ní fi dúdú pé funfun fún wa mọ́ nídìí ẹ̀sìn Ọlọ́run Ọba subhanahu wa ta'ala. Kọ́lọ́run Ọba Allah kó má ṣàṣe rọrùn fún wa pẹ̀lú ògo Ọlọ́run. Àgbà níyànjú gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ, kọ́lọ́run kó ṣe ìgbàláyè wà, torí a máa sábà bízì dára tó rọmọlé kéwú ni wá, àtúnláwọn iṣẹ́ tí àtúnṣe. Kọ́lọ́run kó má ṣàṣe rọrùn fún wa pẹ̀lú ògo Ọlọ́run. Nínú Ramadan, lẹ́yìn Ramadan, à ń gbà lérò láti máa ṣe bí ẹ̀ẹ̀mejì Láàrin ọ̀sẹ̀ abẹ́ ẹ̀kan lọ́sẹ̀ tí nǹkan bá tiẹ̀ fẹ́ dí, a máa continue gbogbo ẹ̀ lọ. Kọ́lọ́run bá kó mọ́ṣà ṣe rọrùn fún wa. Wọ́n ní àwọn tá à ń sọ yìí, ibo láti rí gbogbo àwọn ìtàn àwọn sàbẹ̀ ànábì, kí làwọn mọ̀sọ́dìrà bá àwọn mọ̀rọ́jẹ̀ tí a lè tọ́ka wa sí, ibi tá a ti lè rí pọ̀. Kọ́lọ́run bá kó mọ́ṣà kó sẹ́ni kankan wa lẹ́sẹ̀ dáadáa, kó sì ṣe rọrùn, kó ṣe rọrùn fún wa. Ibi tá a ti lè rí pọ̀. So Siyaru Alami Nubala nínú àwọn mọ̀rọ́jẹ̀ wa ni ti Alhafiz Dhahabi, kọ́lọ́n kó mọ́ṣà bá kẹ́ wọn. Bákan náà Al-Isaba, so ti Alhafiz Ibn Hajar, nínú àwọn masadir maraji' wa ni. So tá bá wò, á rí àwọn kan bẹ́ẹ̀. Al-Isti'ab ti Alhafiz Ibn Hajar, tá bá wò, á rí ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tá à ń sọ yìí, á rí ń bẹ́ẹ̀. Bákan náà Usudul Ghaba, Usudu al-Ghaba ti Alhafiz Ibn al-Athir. So àwọn tá à ń sọ yìí náà, tá a bá wò bẹ̀ dáadáa náà, á ṣe kí ni o, á rí àwọn yẹn náà ń bẹ́ẹ̀. So tá a bá tún wá wo Al-Bidaya wa Nihaya ti Alhafiz Ibn Kathir, kọlọ́wọ́n bá kó mọ́ṣà bá, kọlọ́wọ́n bá kó bá ṣe dáadáa fún, kó bá kẹwọn. Tarikhul Umam ti alimam Tabari, kọlọ́wọ́n kó mọ́ṣà bá yọ́nú sí wọn. Gbogbo àwọn tá à ń sọ yìí, ó wà ń bẹ. Yàtọ̀ sí yẹn, àwọn tó bá ní í ṣe pẹ̀lú mu'allaf mustaqil, gbogbo àwọn sàábé tá a sọ yẹn, ìkankan nù wọn lọ́pọ̀lọpọ̀ àwọn onímọ̀ gbìyànjú láti ṣe tíra lé wọn lórí lọ́lọ́kùn òjọ̀kan. So wọ́n ṣe tíra lórí Abubakar Siddiq. Àrínú wọn tí wọ́n kọ Siratul Atik, ìkan náà àfa àkọ́kọ́ tíra lórí àfa Abubakar nìkan ni. Siratul Faruq, tíra kan, odidi tíra kan ni tó ń lọ bí 400 and something pages. So àfáwà Uthman náà, àwọn náà ní tíra. So tá a bá wọ net, tá a bá ń tẹ àwọn kìíní yẹn sí, pẹ̀lú ògo Ọlọ́run, a máa rí gbogbo ẹ̀ ń bẹ̀. So àwọn mọ̀sọ́dìrà àtàwọn mọ̀rọ́jì tí à ń lò, òun làwọn èyí tí ẹ̀gbọ́ tí a sọ yẹn. Kọ́lọ́run Allah subhanahu wa ta'ala kó mọ́ṣá ṣe rọrùn fẹ́ni kankan, kó jẹ́ àlè ṣe khidma ẹ̀sìn ànábì sallallahu alaihi wasallam, kó sì jẹ́ àlè mọ àwọn sàábì ànábì, ká lè gbé wọn sípò wọn, ká sì lè máa pọ́n wọn lé, ká sì lè máa tọrọ àdúrà fún wọn, káánú wa gbìyànjú láti máa kọ́ṣe wọn, ká lè di ọmọ àlùjánnà. Kọ́lọ́n kó mọ́ṣá ṣe rọrùn fún ẹnì kankan wa. So àwọn tí a bá fẹ́ pè wọlé, àǹfààní wà fún wa: 09059480665, 09059480665. So tá a bá ní béèrè kan àbí kejì láti béèrè nípa àwọn sọ̀hábà anábùwà Muhammad sallallahu alayhi wa sallam, kọ́lọ́n kó mọ́ṣá bá yọ́nú sí ẹnì kankan wa. Gẹ́gẹ́ bá a ṣe ń sọ lọ lẹ́ẹ̀kan kí ìpè fi wọlé, onípa àwọn sàábì ànábì sallallahu alayhi wa sallam, oríṣiríṣi oríṣiríṣi ẹ̀dá ni wọ́n. Arínú wọn tó jáfa àáfàá ni pọ́nbélé tí oníṣẹ́ mi dojú kó ṣe kí ni o, kó kẹ́kọ̀ọ́ ẹ̀sìn, kó sì káwọn èèyàn lẹ́kọ̀ọ́ ẹ̀sìn lọ, bí àfáà wa Abu Hurairah radiyallahu ta'ala anhu. A sì rí inú wọn tó ṣe wípé àáfàá ni pọ́nbélé, ó sì tún jẹ́ olùṣòwò, bí àfáà wa Abubakar ní Siddiq radiyallahu ta'ala anhu. Aṣọ làbúbakar ń tà, tòun ti bó ṣe já àfáà tó, ó tún jẹ́ kí ni o, ó tún jẹ́ olùṣòwò tí ń ta aṣọ, radiyallahu ta'ala anhu. Àwọn kan nu. So a tún rí inú àwọn sàábì Ànábì sallallahu alaihi wasallam pé àwọn èyí sàáfà, wọn èyí sàáfà kankan, àwọn bísínẹ́sì tiwọn làwọn ṣe kí ni o, làwọn ń fèsì. So bí sọ́híbù Mu'adh, ọ̀rẹ́ Mu'adh ibn Jabal radiyallahu ta'ala anhu, tí Mu'adh kabakọ́ra, tí ọkùnrin yẹn kúrò lẹ́yìn rẹ̀ pé mo ṣiṣẹ́ lọ látàárọ̀, ó ti rẹ̀ mí, mo tún wá dé sẹ́yìn ìwọ tún wá ń kabakọ́ra, èyàn lékèrún yìí parí ní ẹ̀yìn rẹ̀, tó fi lọ dárùn tiẹ̀ kí, tí Mu'adh fi lọ fẹjọ́ rẹ̀ sọ anabi sallallahu alayhi wa sallam, tí anabi sọ pé afatanun anta ya Mu'adh, àṣọ fẹ́ mọ fìtínà àwọn èèyàn ní rẹ̀ Mu'adh. So irú èèyàn yẹn, ẹ̀dá kan lòun náà, sàbí ànábì ni, sàbí ànábì pàtàkì ni. Òun ẹ̀ṣẹ́ kí ni o, kìí sàfà kankan, kódà kò mọ kéwú, ká tún lè mọ̀ dáadáa, kò mọ kéwú débi wípé tá a bá inú rìwáyà tó gba ẹ̀gbà wá yẹn wá, wọ́n sọ pé tó èmi máa àwa máa ń fẹ́ràn ní a máa ń fi ẹran fún kòókò lóúnjẹ, àgbẹ̀ ní mí. So ó sì ti rẹ̀ mí látàárọ̀, Mu'adh sì tún ń ka kéwú gùn. Tó ànábì wá bí pé tó tí wọ́n bá kéwú, tí wọ́n bá kéwú lórí ìrun, kí ló máa ń kà? Arákùnrin yìí sọ fún ànábì sallallahu alaihi wasallam pé n tó máa ń kà ní pé tó ń bá ti ka Fatiha, lẹ́yìn tó ń bá ti ka Fatiha, òun ṣe Allahumma inni as'aluka aljanna wa a'udhu bika minan nar. Ìkànnù àṣàbẹ́nu. Lẹ́yìn tó ń bá ti ka Fatiha, yóò ka Allahumma inni as'aluka aljanna wa a'udhu bika minan nar. Tó Ọlọ́run, nfa aljanna, wọ́n sì jẹun wọná, lẹ́yìn ìgbà tó bá ti ka Fatiha. Kẹ́ ẹ lè mọ̀ pé àwọn kan náà sàbí ànábì nu o, àwọn ò mọ̀ kankan, radiyallahu ta'ala anhu. So téèyàn bá wá sọ pé òun fẹ́ sá, òun ò ní tẹ̀lé ìlànà àwọn sàbí ànábì sallallahu alayhi wa sallam, òun tó òun ò mọ̀ wọ́n. Tọ́ ọ bá mọ̀ wọ́n, ọ mọ̀ pé sáìsì ẹ Size ìwọ mùsùlùmí, ọ̀rẹ́ ni tọ́ ọjọ́ nù wọn tó yẹ pé level tiẹ̀ ó ṣe déédéé level tiwọn, kọ́lọ́n kó mọ́ṣàbá yọ́nú sí wọn. Àmọ́ tòun ti bẹ́ẹ̀, gbogbo wọn ẹni rere ni wọn, gbogbo wọn ọmọ àlìjẹ́nà ni wọn, gbogbo wọn ẹni tọ́lọ́run ọba ti là tó ti kẹ́ ni wọn, kọ́lọ́n kó mọ́ṣàbá yọ́nú sí wọn. So àti ìrí kí ìpè mí wọlé lẹ́yìn ìpè tí a ti dáhùn sí ní ẹ̀ẹ̀kan, 09059480665 fáwọn tá a bá fẹ́ béèrè, 09059480665. So pẹ̀lú ògo Ọlọ́run ọba, ẹ̀ á gba ìbéèrè kan àbí kejì fáwọn tá a bá fẹ́ béèrè ìbéèrè. Lẹ́yìn yẹn, á tún wá béèrè ìbéèrè lọ́wọ́ àwa tí Ọlọ́run bá ní ká pè wọlé. Ẹni tó bá gbà yóò gba ẹ̀bùn tá a nílẹ̀ láti fún wọn pẹ̀lú ògo Ọlọ́run ọba subhanahu wa ta'ala. So àwọn sàábì Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam má ṣe ṣe dáadáa nídìí ẹ̀sìn, bẹ́ẹ̀ náà náà ṣe dáadáa nídìí ayé, nílé ayé. Kìí ṣe pé ẹ̀sìn nìkan náà mójútó, wọn á gbàgbé aspect ìgbésí ayé wọn rárá. Wọ́n ṣe dáadáa nílé ayé, ẹ̀rí pé wọ́n tún ṣe dáadáa nídìí ẹ̀sìn, wọ́n tún ṣe dáadáa nílé ayé. Bọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwa mùsùlùmí tá ń sá fún wọn, ojú ẹ̀sìn nìkan la fi máa ń mọ̀ wọ́n. Tẹ́ ẹ bá mọ bọ́n ṣe ṣe dáadáa nígbésí ayé wọn, a mọ̀ wípé àánú ẹni téèyàn máa kọ́ bò ní ó ṣe mọ̀ wọ́n, téèyàn ó wá gbẹ́sẹ̀ rẹ̀ lórí ẹsẹ̀ wọn kí gbèsè ayé yẹn náà lè dá. Ridwanullahi alayhim. Wọ́n máa ń sọ̀rọ̀ nípa àwọn sàbí Ànábì sallallahu alaihi wasallam, Ọlọ́run fi business ròyìn wọn. Ọlọ́run bá fi business ròyìn wọn pé àwọn tán máa jáde láti lọ wájẹ̀ mu ni wọ́n. So aya Suratul Jumu'ah, so wa idha qudiyatis salah fantashiru fil ard wabtaghu min fadlillah wadhkurullaha kathira. Ńgbà tọ́lọ́run bá ń ròyìn wọn pẹ̀tọ́, tẹ́ ẹ bá ti kí júmọ́, ẹ ṣe kí ni o, ẹ fọ́n ká sórí ilẹ̀ kí kálukú yín wá jùlọ Ọlọ́run ọba kó wá káàkiri business ẹ̀, kó padà ìdí owó rẹ̀, ẹ padà sí díẹ̀, torí pọ́lọ́run ọba mọ̀ pé n ti ń múmú lẹ́mìí wọn lásìkò yẹn tán ń ṣe lọ́wọ́ nù, tán fi pàtì, tán fi wá sí lọ. Ìgbà tọ́lọ́run ọba wá ti rí i pé wọ́n ti pé ọ̀ràn yẹn tòun tán, òun lọ́ fi wá ṣe kí ni, Ọlọ́run fi wá tú wọn lẹ̀ pé ó yá, ẹ padà sí di business yín. So àwọn sàábẹ́ ànábì máa ń ní tí wọ́n máa ń ṣe ní ridwanullahi alayhi. Tá a bá wọ àyà mi, Ọlọ́run bá ní Muhammadun Rasulullah walladhina ma'ahu ashidda'u 'ala al-kuffar ruhamahu baynahum tarahum ruk'an sujjada yabtaguna fadlan minallahi wa ridwana. Ńgbà tọ́lọ́run bá ń ròyìn àwọn sàábẹ́ ànábì ní suratu Muhammad pé ànábì o, òjíṣẹ́ Ọlọ́run ni, àtàwọn tí wọ́n ń bẹ pẹ̀lú rẹ̀, wọ́n lé lórí àwọn kèfèrí, àmọ́ láàrin ara wọn, wọ́n máa ń láàánú ara wọn. Ẹ rí wọn, wọ́n máa sin lọ́hùn ruk'an sujjada, wọ́n wà lórí rùkú, wọ́n sì tún ṣe kí ni o, wọ́n sì tún wà lórí kí ni o, lórí ìforíkalẹ̀. Yabtaguna fadla, nínú tán máa ń ṣe ni wípé wọ́n máa ń wá jùlọ Ọlọ́run ọba, wọ́n máa jáde, wọ́n máa lọ ṣe business. Ridwanullahi alayhi. Kan ṣe kí ni o, wọ́n máa jáde láti ṣe kí ni o, láti wájẹ ẹ̀mú, láti ṣe business. Àwọn sàbí Ọlọ́run fi ròyìn wọn. Gbogbo ibi tá a bá ti gbọ́ pé yabtaguna fadlan minallah tó bá ti wà nù Kùránì, wọ́n jáde lọ wájẹ ẹ̀mú, wọ́n lọ wájẹ ẹ̀mú, wọ́n lọ ṣe business ní máa nítumọ̀. Torí ẹ̀, tá a bá mọ̀ àwọn sàbí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam pẹ̀lú agbọ́nrin yìí, a mọ̀ wípé no, ìdí ẹ̀sìn nìkan kọ́ láti kọ́ṣe wọn, á tún kọ́ṣe wọn nídìí ọ̀rọ̀ ìgbésí ayé wọn. Torí ẹ̀, àwọn sàbí ànábì wèé sọ̀lẹ́ o. Tó bá ṣe pé àwọn lọ fẹ́ kọ́ṣe lóòótọ́, àwọn lọ fẹ́ kọ́ṣe lóòótọ́, ọ múra sọ̀rọ̀ ìgbésí ayé gẹ́gẹ́ bó ṣe jẹ́ pé ọ múra sídìí ẹ̀sìn. Òun ló fà á làwọn sàbí ànábì fi develop, wọ́n dàgbà dáadáa lásìkò wọn. Òun náà fi rule world. Ọ̀dẹ̀ ò kí ń rule world. Ẹni tí ò mọ ibi tí nǹkan ń lọ kì í rule world. Ẹni tí ò lajú kì í rule world. Ẹni tí ò mójútọ́rọ̀ ilé ayé kì í rule world. So àwọn sàbí ànábì sallallahu alaihi wasallam, wọ́n ti defeat gbogbo ayé láyé àfọwọ́ Abubakar ni, Umaru ni, wa qabla dhalika láyé ànábì sallallahu alaihi wasallam, ó ti set gbogbo kìíní yẹn lẹ̀ fún wọn, orí ẹ̀ náà gbẹ́sẹ̀ lé. So àwọn sàbí ànábì sallallahu alaihi wasallam, wọ́n yé ṣe nìkan tí wọ́n máa ń jòkó síbì kan tó ṣe wípé wọ́n láwọn jòkó àdìkárù nìkan làwọn ṣe látàárọ̀ dálẹ́, subhanallah subhanallah làwọn ń fà látàárọ̀ dálẹ́, àbí kùránì nìkan làwọn ń kà látàárọ̀ dálẹ́, àwọn òní nǹkan míì tí wọ́n ń ṣe rárá o. Bó ṣe jẹ́ pé furusanu nahar, bó ṣe jẹ́ pé akínkanjú èèyàn ni wọ́n lọ́sàn-án, òun náà tún fi wá jẹ́ kí ni o, òun náà tún fi wá jẹ́ pé ubadul layl, àwọn tí wọ́n máa ń sin lọ́hùn ọba lóru ni wọ́n. So ọ̀sán àwọn sàábí ànábì, wọ́n dedicate ẹ̀ fọ́rọ̀ gbèsè ayé, àmọ́ òru wọn, wọ́n dedicate ẹ̀ fọ́lọ́hun ọba láti máa farasin, láti máa fara gbolẹ̀ fún Ọlọ́hun ọba subhanahu wa ta'ala. So ẹ̀rọ tá a fi pè wá, 09059480665, 09059480665. So pẹ̀lú ògo Ọlọ́run, láàrin ìṣẹ́jú 2 tí a bá ti pè láti béèrè ìbéèrè, àwa náà ó ṣe kí ni o, a béèrè ìbéèrè tí a ní fún wa fẹ́ni tí yóò bá jẹ ẹ̀bùn wa pẹ̀lú ògo Ọlọ́run Ọba subhanahu wa ta'ala. Tó ẹ wá ráwọn sọ̀hábà ridwanullahi alayhim, kò sí yàtọ̀ láàrin wọn ní ti bọ́n ṣe súnmọ́ ànábì sallallahu alayhi wasallam tó ju tí ẹ̀rí tó mú wá fún wa lọ ní ti ọlá àti ipò tẹ́nìkankan wọn wà. Bọ́n ṣe tún wá wà láàrin ara wọn yẹn, wọ́n mọ̀ pé àwọn jura àwọn lọ. Àwọn sàábì ànábì, wọ́n mọ̀ pé àwọn jura àwọn lọ. Gbogbo wọn náà mọra wọn lẹ́gbẹ̀ẹ́ Abubakar pé eléyìí àgbànú wa ni, ọ̀gá wa ni, wọ́n mọ̀. Àwọn tó sì jẹ́ ọmọ kéékèèké, wọ́n mọ̀ wọn ara wọn lọ́dọ̀ àwọn àgbàlagbà. A sọ fún wa ń jò ní pé àfáwà Abdullahi ibn Abbas, òun ní ń kọ́ Abdulrahman ibn Auf, òun ní ń kọ́ nkéwú, òun ní ń kọ́ nkéwú, òun ní ń kọ́ Abdulrahman ibn Auf nkéwú. Abdullahi ibn Abbas, ẹgbẹ́ ọmọ Abdulrahman ibn Auf ni tí ń ṣe Abu Salama. Abu Salama ọmọ Abdulrahman ibn Auf, age mate ni òun àti Abdullahi ibn Abbas. Àmọ́ Abdullahi ibn Abbas, òun ní ń kọ́ Abdulrahman ibn Auf, òun ní ń kọ́ nkéwú, radiyallahu ta'ala anhu wa arda. Àmọ́ tòun ti bẹ́ẹ̀, ẹni tí Abdulrahman ibn Auf ń tí máa dá sí nínú ọ̀rọ̀ àlìhùmà tó jẹ́ ọ̀rọ̀ ńláńlá, Abdullahi ibn Abbas ọlọ́jọ̀kú sẹ́gbẹ̀ẹ́ kan ni. Àwọn iṣu ńláńlá tó bá ti jẹ́ iṣu ẹ̀sìn, iṣu afẹ́ darí àwùjọ, Abdullahi ibn Abdulrahman ibn Auf ọ̀gá ni. So ẹ jẹ́ á dáhùn sí ìpè yìí. Asalaamu alaykum. Asalaamu alaykum. Ẹ ra o, ẹ pẹ̀lẹ́ sàn. Naam. Ok. Ìtàn Sa'd ibn Abi Waqqas àbí? Naam. Ok. Naam. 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 Ok. Naam. Jazakumullahu khairan. Wọ́n nínú ìdánilẹ́kọ̀ọ́ wa tá a ṣe, wọ́n nígbà tá à ń sọ̀rọ̀ nípa àfáà wa Sa'd ibn Abi Waqqas, kọ́lọ́n kó mọ́ṣàbà yọ́nú sí wọn. Wọ́n nígbà tá à ń sọ̀rọ̀ nípa rẹ̀, wọ́n ní a sọ incident tó ṣẹlẹ̀ láàrin bí àfáà wa Sa'd ibn Abi Waqqas bí wọ́n ṣe sọ di bó ṣe jẹ́ wali Kufa radiyallahu ta'ala anhu, and then Umar radiyallahu anhu, ẹnìkan wá bá ó wá complain nípa ìṣèjọba Sa'd ibn Abi Waqqas nílùú wọn. So a sọ fún wa pé Sa'd ibn Abi Waqqas, Umar ibn Khattab ó gbé èèyàn dìde láti lọ sí ọ̀dọ̀, láti lọ sí ìlú ibi tí àfọwà Sa'd ibn Abi Waqqas tó ti ń govern wọn, láti béèrè pé ṣé ń ṣe dáadáa lóòótọ́ àbí ò ṣe dáadáa. Gbogbo bí tarákùnrin yìí dé náà ti ń ròyìn pé Sa'd ibn Abi Waqqas èèyàn dáadáa ni, ó sì ń ṣe dáadáa sí wa nínú ìlú. Àmọ́ gbà tó wá wọ mọ́ṣáláṣí Kúfà, tó wá béèrè pé tó ẹ dákun, bóò ní Sáàdù ṣe rí, wọn lárákùnrin kan òun ló wá jẹ́rìí èké pé Sa'd ibn Abi Waqqas la yahkumu fina bis-sawiyya, Sa'd ibn Abi Waqqas kò ṣe dáadáa pẹ̀lú wa, kò ṣe déédéé pẹ̀lú wa. Àfọwà Sa'd ibn Abi Waqqas wá sọ pé tó Ọlọ́run o, tó bá ṣe pé n tárákùnrin yìí, tó bá ṣe pé n tó sọ ó sọ dhulman wa buhtana, ìrẹ́ Ọlọ́run, tó bá ṣe pé n tó sọ yóò sọ ní títàbòsí àti láti fi ìfi ọ̀tá hàn, láti fi dálẹ̀ ni, Ọlọ́run ọba òfà atil umrahu, Ọlọ́run bá ń gún lẹ́mìí, wa arridhu lil fitan, fìtínà jẹ́ ó bá ń gbèsè ayé rẹ̀. Ntí ẹni tó béèrè tó ntán béèrè ntán ń rí fáàsì ni. Wọ́n nígbà tó ṣe wípé Sa'd ibn Abi Waqqas ó ṣépè fún ẹni tí ó parọ́ mọ́ pòun ò ṣe déédé, léyìí tó rìsọ́ọ̀tì sí bí wọ́n ṣe yọ kúrò lórí ìjọba. Umaru yọ, torí kò Umaru ò fẹ́ kán máa complain yàn, Umaru yọ. Wọ́n ní bí àfọwọ́ Sa'd ibn Abi Waqqas bó ṣe ṣépè fún yìí, wọ́n láwọn gbọ́ níbi ìdánilẹ́kọ̀ọ́ ìlẹ́kọ̀ọ́ kan pé téèyàn bá ṣàìdá fún èèyàn àbí èèyàn parọ́ mọ́ èèyàn, wọ́n ní kò dáa kéèyàn máa ṣépè fún èèyàn. So rárá rárá. So wala man intasara min ba'di dhulmihi fa ulaika ma alayhim min sabil. Gẹ́gẹ́ bí àwọn ẹ̀rí tá a rí tó pọ̀, òun ni wípé kákọ́ gbé látòrí oúnjẹ Ọlọ́run ọba sallallahu alaihi wasallam.
Ànábì náà ṣépè, ó ṣépè fáwọn èèyàn tán ṣàbòsí fún, pàápàá jùlọ asọ́lànà àwọn tí wọ́n da ìgbẹ́ ẹran lé ànábì lórí sallallahu alaihi wasallam gbà tí ń bẹ ní Kaaba. Àfáwà Abdullahi ibn Mas'ud wọ́n rìpọ́tù ẹ̀ fún wa. Ànábì sallallahu alaihi wasallam lẹ́yìn ìgbà tí ọmọ rẹ̀ tó ká ìfun ìdọ̀tí ẹran tán dà lé lórí, wọ́n ní Allahumma alayka bi Abi Jahl ibn Hisham, Allahumma alayka bi Utbah ibn Rabi'a, Allahumma alayka bi Shayba ibn Rabi'a. Ànábì ń ṣàdúrà, ń ṣépè fáwọn tí àwọn tán ṣàìdá fún. So gbogbo àwọn tá ànábì ṣépè fún wọn, gbogbo wọn ni tí wọ́n bá wọn, gbogbo wọn náà kú kèfèrí. Kọlọ́n kó mọ́ṣábà aṣàlékún kí a ti gẹ̀fà ànábì sallallahu alaihi wasallam. So wọ́n ṣàbòsí fún ànábì ni ànábì wá ṣépè fún wọn. So ẹni tán bá ṣe kí ni, ẹni tán bá ṣàbòsí fún tó bá ṣépè fún tọ̀hún, àwọn ẹ̀rí tá a rí tó pọ̀ òun ni wípé kò sí láì fi ń bẹ̀. Àmọ́ tó ń tọ̀hún bá lè ṣe sùúrù kó ká a mọ́ra, òun ló dáa jù, òun ló lóore jù fún onítọ̀hún. Yàtọ̀ sí tàn Sáàdù tí a sọ ìtàn àfàwà ṣé Saheed ni asọ̀tàn rẹ̀ náà fún wa pé wọ́n parọ́ mọ́ òun náà, àbí ìtàn àfàwà Zubair náà ni wọ́n parọ́ ọkùnrin obìnrin kan tí wọ́n pè ní Arwa tó lọ fẹjọ́ sùn Marwan ibn al-Hakam pé ó jí ilẹ̀ ń bù, tó wá bẹ Ọlọ́run bá fún pé Ọlọ́run tó bá ṣe pé arábìnrin yìí tó bá yẹ pé irọ́ ní ń pamọ́ mi, Ọlọ́run bá ń fọ́ lójú. Àwọn sàbí ànábì nù sallallahu alaihi wasallam, ó sì padà fọ́jú. So téèyàn bá ṣàìdá fún èèyàn àbọ̀ parọ́ mọ́ èèyàn, so kò sí láì fi ń bi kéèyàn bu èpèlú. Àmọ́ téèyàn bá lè ṣe sùúrù, téèyàn bá lè ṣe sùúrù, òun ló ṣe kí ni o, òun lèyí tó dáa jù. Wallahu ta'ala a'la wa a'lam. So ata bá sì tún ní béèrè, ẹ jẹ́ kí so á béèrè pẹ̀lú ògo Ọlọ́run ọba subhanahu wa ta'ala. So question méjì tí a ní fún wa, question tá a ní fún wa, so ẹni tó bá fẹ́ dáhùn rẹ̀ kó pè wọlé, so ẹ̀bùn ń bẹ ńlẹ̀ fún. Alákọ̀ọ́kọ́ nínú àwọn al-ashara al-mubasharuna bil janna, àwọn mẹ́wàá tán gba certificate aljanna látàyé, àwọn mẹ́rin kan wà nínú wọn tó ṣe pé family ni wọn, ìdílé kan náà láti jáde. Nínú àwọn al-ashara al-mubasharuna bil janna, Abubakar, Umar, Uthman, Ali àti afáwa Talha, afáwa Sa'ad, afáwa Sa'id, afáwa Zubair, afáwa Abdurrahman bin Auf àti Abu Ubaida. Nínú àwọn mẹ́rẹ̀ẹ̀rin yìí, àwọn mẹ́rin kan wà nínú wọn tó ṣe wípé méjì nínú wọn, wọ́n wá ní fámìlì kan náà, wọ́n wá ní ìdílé kan náà. Àwọn méjì míì nínú wọn, àwọn náà wá ní fámìlì kan náà. Ta làwọn sọ̀hábí mẹ́rẹ̀ẹ̀rin tí à ń sọ yìí? So pẹ̀lú ògo Ọlọ́run, ẹ̀bùn bẹ́ńlẹ̀ fún àwọn tí wọ́n bá dáhùn. Assalamu alaikum. Ṣé ẹ fẹ́ béèrè béèrè ni àbẹ́ fẹ́ dáhùn béèrè? Ẹ fẹ́ béèrè béèrè? Ah, wọ́n yá, bismillah. Ok.
Gbogbo àdìsí yẹn ní ọ̀dọ̀ àwọn èèyàn tó ń lọ sí tí lóòótọ́ mi jẹ́ ẹran jẹ pàṣẹ àwọn Kùránì nìkan tí lóòótọ́ mo fẹ́ kí bá àtàyè lórí ilé ó jẹ́ ọdún tó lórí ẹjọ́ tàbí àdìsí kan wọ́n gba ìgbà sáré pé wọ́n sọ pé ẹran jẹ pàṣẹ Kùránì kan wọ́n ní kí wọ́n sáré lórí sàwọn.
Alaikum salam. Ẹ alákọ̀ọ́kọ́, ní tó bá ní ṣe pẹ̀lú ìtàn sábẹ́ ànábì sallallahu alaihi wasallam, òun la fẹ́ kí a máa béèrè ìbéèrè. Àwọn béèrè tí oníbéèrè béèrè òun ni pé wọ́n ní hadith kan wà pé ẹran jẹ Alukurani àbí nǹkan kan. Èmi ò tí ì bá hadith náà, èyí tí ì bá pàdé, ìhùn sì mọ́. So wallahu ta'ala a'lam, bóyá ó rí bẹ́ẹ̀ ni àbí kò rí bẹ́ẹ̀. So wallahu ta'ala a'lam, kọ́lọ́n bá kí mọ́ṣá lékún ìmọ̀ wa pẹ̀lú ògo Ọlọ́run. Á tún ṣèwádìí, so bó bá ṣe jẹ́ pẹ̀lú ògo Ọlọ́run, á get back sí wọn. So ìbéèrè wa, so àwọn mẹ́rin nínú àwọn sàábí ànábì sallallahu alaihi wasallam, nínú àwọn mẹ́wàá tí wọ́n gba certificate àlìjẹ́nà látàyé, méjì, àwọn mẹ́rin kan wà tó ṣe wípé àwọn méjì méjì ìdílé kan náà ti wá, direct ìdílé kan náà ni wọ́n ti wá. So ta ni àwọn tí à ń sọ yìí? Ridwanullahi alayhi, kọ́lọ́kọ́ mọ́ṣàbà yọ́nú sí wọn. So nínú àwọn Abubakar ni, Umar ni, Uthman ni, Ali ni, Talha ni, Zubairu ni, Sa'idu ni, Saadu ni, Abdurrahman ibn Auf ni àti àfáwà Abu Ubaida ibn al-Jarrah. So ẹni tí ó bá dáhùn ìbéèrè náà pẹ̀lú ògo Ọlọ́run, ẹ̀bùn ńlá ń bẹ fún tí yóò gbà. So ẹ jẹ́ ká pè wọlé kí a dáhùn ìbéèrè náà. Bákan náà, nínú ìbéèrè míì náà tí a bí wá fún àwa tí a bá fẹ́ dáhùn ìbéèrè, òun ni wípé Ẹnìkan wà nínú àwọn tá a ti sọ̀rọ̀ rẹ̀ fún wa nínú àwọn sàbí ànábì sallallahu alayhi wa sallam. Ẹnìkan wà nínú wọn tá a ti sọ̀rọ̀ rẹ̀ fún wa nínú àwọn sàbí ànábì sallallahu alayhi wa sallam, tó ṣe wípé Abubakar àti Umar radiyallahu ta'ala anhu wọ́n fẹ́ jà nítorí ẹ̀. Abubakar àti Umar radiyallahu ta'ala anhu wọ́n fẹ́ jà nítorí òǹtọ̀hún. A ti sọ̀rọ̀ òǹtọ̀hún fún wa dáadáa, even repeatedly a ti sọ̀rọ̀ rẹ̀ fún wa. So ta ló ń tọ̀ náà sàbí ànábì sallallahu alaihi wasallam tó ṣe wípé ó fẹ́ fa controversy láàrin àfàwà Abubakar Siddiq àti àfàwà Umar ibn al-Khattab? Kò dá wàhálà lẹ́ o, kálukú ń bá wọn ṣe, àmọ́ wọ́n fa mọ́ra wọn lọ́wọ́ gan, radiyallahu ta'ala anhum wa ardahum. Tó à ń retí pé wa fún ẹni tí ó bá jẹ ẹ̀bùn wa pẹ̀lú ògo Ọlọ́run Ọba, kọ́lọ́n kò mọ́ ṣàṣe rọrùn. Ìbéèrè alákọ̀ọ́kọ́ òun ni pé àwọn nínú àwọn mẹ́wàá tó gba certificate àlìjánà látàyé, àwọn méjì ń bẹ nú wọn tó ṣe wípé wọ́n jọ fámílì pẹ̀lú ra wọn, wọ́n á jọ́nà méjì bẹ́ẹ̀. Bí kí n sọ pé lápèjúwe ń sìn ẹ̀, kí n sọ pé Abu Ubaida ó fámílì pẹ̀lú Umar, àbí kí n sọ wípé Abdurrahman ibn Auf òun fámílì pẹ̀lú Abubakar lápèjúwe ẹ̀hẹ́. So àwọn méjì tí a fẹ́ sọ fún wa tá a need nínú ìdáhùn wa nù. So ẹlẹ́ẹ̀kejì, ẹnìkan wà náà sàbí anabi sallallahu alayhi wa sallam tó ṣe wípé ọ̀rọ̀ rẹ̀ ó fẹ́ dá controversy ilẹ̀ láàrin àfàwà Abubakar àti àfàwà Umar ibn al-Khattab, kọlọ̀n kó mọ́ṣàbà yọ́nú sí, kọlọ̀n kó mọ́ṣàbà yọ́nú sí wọn. So ta ni ó ń tọ̀hún nínú àwọn sàbí anabi? So tá a bá fẹ́ pé òun náà lẹ ti rí níbi àkáǹtì tá a ti ń wò wá yẹn, 09059480665, 09059480665. So àwa tá a bá ní béèrè láti béèrè, ẹ jẹ́ ká ṣe kí ni o, ẹ jẹ́ kí a béèrè. Tó gẹ́gẹ́ bá a ṣe ń sọ lọ́npa àwọn sọ̀hábà ridwanullahi alayhim, bí wọ́n ṣe dáa léèyàn tó ṣe pọ́ ọmọ àlìjánà ni wọ́n, tó ṣe wípé ẹni rere ni wọ́n, Ọlọ́run ọba yíyàn wọ́n fún ànábì sallallahu alayhi wasallam ni láti lè gbé ẹ̀sìn Ọlọ́run ọba dúró. Kálukú náà ló tún níbi tó kù sí. Kálukú ló ní kí ni o, ló níbi tó kù sí ní ti ìjọmọ èdè èèyàn. Ìjọmọ èdè èèyàn yóò kí ah lágbájá, Allahu Akbar, èèyàn rẹ ni lóòótọ́, àmọ́ ah ní aspect yìí wọ́n kù sí bíbà yìí díẹ̀, wọ́n kù sí bíbà yìí díẹ̀. Kí kálukú wa lè mọ̀ wípé no, ẹni téèyàn máa kọ́ṣe làwọn sàábì ànábì sallallahu alaihi wasallam. Ó lẹ́rìí, torí náà bá níbi tán kù sí ni wọ́n fẹ́ sọ pé àwọn eléyìí máa so mún, àwọn tọ́lọ́run ọba ti sọ kú omi àṣìṣe ni wọ́n. So kí lèmi tó ṣe wípé Ọlọ́run ò sọ èmi kú omi àṣìṣe, kí ni mo fẹ́ mọ wò wọ́n kọ́ṣe fún? So ntí àwọn èèyàn fẹ́ mọ ṣe kí ni o, ntá fẹ́ mọ wò nú. But nígbà tó ti jẹ́ pé kálukú wọn náà ná ní lápsìsì wọn, wọn láwọn ibi tí wọ́n wà tó ṣe wípé ah ó kù díẹ̀. So ó fi ń ṣòfófó fún wa pé ridwanullahi alaihim, ẹni tọ́lọ́run ọba subhanahu wa ta'ala tó ṣàgbékalẹ̀ fún wa pé irọ́, ẹ mọ wò wọ́n kàn ṣe, gbogbo ntẹ́ ẹ fẹ́ ní ń bẹ lára wọn, gbogbo ntẹ́ ẹ fẹ́ pátápátá òní ń bẹ lára wọn sàábì ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. So lẹ́ẹ̀kan sí, àwọn tá a bá fẹ́ dáhùn ìbéèrè wa, ìbéèrè alákọ̀ọ́kọ́, àwọn méjì nínú àwọn sàábì ànábì sallallahu alayhi wa sallam, pàápàá jùlọ nínú àwọn mẹ́wàá tán gba certificate àlìjánà. So àwọn méjì wà tán jẹ́ family nínú wọn, family. So ká sọ pé bí Abubakar ó family pẹ̀lú Abdulrahman bin Auf, for instance ni o. Kí n tún wá sọ wípé ṣé wá rí Umar, òun náà tún family pẹ̀lú Sa'id lápèjúwe. So àwọn méjì bẹ́ẹ̀ wọ́n ń bẹ nínú ashara al-mubasharuna bil janna. Ìbéèrè alákọ̀ọ́kọ́ nìyẹn. Ìbéèrè ẹlẹ́kejì fẹ́ni tó bá fẹ́ gbẹ́bùn. So ìkànnú àwọn sàábì ànábì sallallahu alayhi wa sallam, Abubakar àti Umar, ó sábà ọ̀rọ̀ rẹ̀ máa ń sábà dá nfanfà ńlẹ̀ láàrin àwọn méjèèjì. So tá a ní sàábì yẹn, a ti sọ̀rọ̀ wọn fún wa dáadáa níbi ìtàn àwọn sàábì ànábì tí à ń ṣàlàyé fún wa lórí ìjókòó yìí. So ẹni tó bá mọ̀ kó ṣe kí ni o, kó pè láti dáhùn. So bóyá àwa tí a bá dẹ̀ láǹfààní àti pè náà, a lè ṣe kí ni o, a lè táìpù ẹ̀ ní mẹ́sẹ̀gì sórí orí Facebook gẹ́gẹ́ bá a ṣe ń wò wáyìí. So a lè kọ́ pẹ̀lú ògo Ọlọ́run, a lè tàn sí ẹ̀bùn tí a bá fẹ́ gbà. So pẹ̀lú ògo Ọlọ́run, bóyá ìbéèrè yẹn tún le, ẹ jẹ́ n tún wò míì fẹ́ni tó bá tún fẹ́ gbà, ẹ jẹ́ n wò míì. Níbẹ̀ náà àwọn sàábí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó ṣe wípé tán bá ní ẹni àkọ́kọ́ tó kọ́kọ́ tafà sí díẹ̀ sí Ọlọ́run, pé àtò ìtàn Islam náà lẹ́nìkan wà tó yẹ pé òun ló kọ́kọ́ tafà àbóun ló kọ́kọ́ ju ọkọ̀, ta ni nínú àwọn sàábí Ànábì sallallahu alayhi wa sallam? Ẹ̀hẹ̀, ó ti di mẹ́ta báwọn.
Ta ni nínú àwọn sàábé Ànábì wa Muhammad sallallahu alayhi wa alihi wa sahbihi wa sallam? Tó pẹ̀lú ògo Ọlọ́run Ọba, àwọn tá a bá mọ̀, a sì ní ìṣẹ́jú 5 sí tá a fi parí ètò yìí, torí kò sí àwọn kan ti pè wọlé. Assalamu alaikum warahmatullah. Assalamu alaikum warahmatullah. Assalamu alaikum. Assalamu alaikum. Hello. Naam, ṣe fẹ́ béèrè béèrè ni àbẹ́ fẹ́ dáhùn béèrè? Tọ́, so inshallah bóyá kí ká dá dúró báyìí, but àwa tí a bá fẹ́ mọ ẹ̀ẹ̀kan àbí kejì, bóyá ká padà lọ síbi àwọn ìdánilẹ́kọ̀ọ́ tá a ti ṣe kọjá, ká lọ gbọ́ díẹ̀díẹ̀, so láti láǹfààní àti dáhùn àwọn ìbéèrè wa tí a béèrè. Kò lé tí a bá ń bára wa lọ, kò lé. So kọ́lọ́run bá subhanahu wa ta'ala. Hello. Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Naam. Kí lẹ wí? Ẹ má bínú sá o, ẹ má bínú. Ẹ má bínú torí tọlọ́run, Sheikh Abu Mardi, ohun tí mò ń gbọ́ ni o. Tọ́ kọ́lọ́n kó bá ṣe dáadáa fún yín, ẹ kú ètò, ẹ kú gbìyànjú. Ọlọ́run bá san yín lẹ́san dáadáa. A gbọ́dọ̀ ní kẹ́yìn àfáà máa dáhùn irú àwọn béèrè báwọn. Kí lẹ wí? Hello. Tọ́, so insha Allah ta'ala, ẹ a máa pèrè àwa máa gbọ́ ra wa lẹ́yìn insha Allah, lẹ́yìn wàrà il-hijab insha Allah ta'ala. So pẹ̀lú ògo Ọlọ́run, a tún gbìyànjú ká tún ṣe question and answer ní ọ̀la, Ọlọ́run kó bá dẹ́mi wá sí. So ẹ jẹ́ á prepare ká lọ kó àwọn information kan jọ. Ẹnìkan ti dáhùn síbí, wọ́n ní Uthman bùnà Affan. Uthman bùnà Affan àti tani ẹni tó kọ sí mẹ́sẹ̀jì ń bí, àti pé ìbéèrè wo ni? Ok, nípa pé ẹnìkan wà nínú àwọn sàbí ànábì tó ṣe wípé Abubakar àti Umaru máa ń fa ọ̀rọ̀ nítorí ẹ̀, wọ́n máa ń fa ọ̀rọ̀ lórí wọn. So bóyá ìdáhùn yẹn lẹ́ni yẹn dáhùn, Uthman ibn Affan. So tó bá ṣe pé òun ni tí ẹ dáhùn, so ẹ gbá o, ẹ gbá, kìí ṣe Uthman, kìí ṣe Uthman ibn Affan radiyallahu ta'ala anhu wa arda. So àtà bá ní ìdáhùn míì kí a tó máa lọ, ẹ lè sáré kọ, ẹ sì lè pè láti dáhùn. Naam. Assalamu alaikum. Wa alaikum salam tó barakatuh. Ẹ rà sà.
Ẹjọ́ bóyá ẹni àwọn méjì tí wọ́n tọ́ mọ́ra wọn, Umaru àti Ali.
Àwọn méjì tán tọ́ mọ́ra wọn, Umaru àti Ali.
Bẹ́ẹ̀ni, Umaru àti Ali.
Umaru àti Ali àti tatún ni.
Sáàdù. Sáàdù bí nàbí wà kọ́ àti bẹ́ẹ̀ni.
Sáàdù bùnà Abi Waqqas àti tani?
Àti Sáàdù bí nàbí wà kọ́. Àti Zubair.
Àti Zubair. Sáàdù bùnà Abi Waqqas àti Zubair, àwọn kọ́ nìyẹn. So Umaru àti talẹ pété alákọ̀ọ́kọ́ yẹn àti Ali. Ah, ẹ gbà kankan bẹ́ẹ̀ o, Ọlọ́run bá san yín lẹ́san dáadáa. Ẹ gbà kankan bẹ́ẹ̀. So ẹni Sáàdù àti kílẹ̀ pé Sáàdù àti kílẹ̀ pé Umaru àti Ali, Sáàdù bùnà Abi Waqqas àti Zubair. Irọ́ o, kò ṣe kíni o, kò rí báwọn. So kò rí báwọn. So Ọlọ́run bá san yín lẹ́san dáadáa, ẹ ṣeun pẹ̀lú ògo Ọlọ́run. So àfáà tó tún dáhùn síbí, wọ́n ní Abu Ubaida. Rárá o, kìí ṣe Abu Ubaida o, kìí ṣe Abu Ubaida, kìí ṣe Abu Ubaida. Assalamu alaikum. Hello, hello. Tọ́, inshallah ta'ala, ẹ jẹ́ kí a fi àdàgbà náà ká fi kọ́ sí bíbá ìtorí àròjọ musolókun. Pẹ̀lú ògo Ọlọ́run, a tún continue question and answer wa ní ọ̀la nílùú àsìkò tí a béèrè yìí. So ẹ jẹ́ á lọ ka nǹkan púpọ̀ nípa àwọn sàábì Ànábì sallallahu alaihi wasallam. A need láti mọ̀ àwọn tó ṣe wípé ìràwọ̀ ni wọ́n, àwọn tó ṣe wípé Ọlọ́run bá fi wọ́n ṣe mọ́lẹ̀ ní bí òòrùn ni wọ́n, àwọn tó ṣe pé Ọlọ́run ọba ó fi ran ẹ̀sìn yín lọ́wọ́ lójú méjèèjì, wọ́n sì dúró tẹ̀sìn Ọlọ́run ọba ni. So ẹni tí àléébù máa bá, àléébù lè bá àyàn tán bá ní tò ọmọ àwọn sàábì ànábì, àléébù ó bá mùsùlùmí, wọn á léèyàn mọ àwọn sàábì ànábì níbi téèyàn ti ń ṣe kíni o, níbi téèyàn ti ń bọ̀rọ̀ àwọn oníbọ́ọ̀lù káàkiri. Àbẹ́yìn ọmọ Ronaldo, ẹ kúkú mọ Ronaldo, àbẹ́ ẹ̀ mọ Messi ni, ẹ mọ, àbẹ́ ẹ̀ mọ kí náà tún máa ń pè ẹ rán mi létí, ẹ mọ Hazard, àbẹ́ ẹ̀ mọ Drogba, èyí gbogbo wọn yìí lẹ mọ̀, ẹ wá mọ àwọn sàábì ànábì sallallahu alaihi wasallam. Àlébù ní fún wa mùsùlùmí, wàláhì. Hello, asalaamu alaikum. Naam, orí ètò la wà.
Ẹ mo fẹ́ tí à lè pè ká kí yín pẹ́ kú ètò ni.
Ẹ ṣeun, jazakumullahu khaira. Ẹ ṣeun.
Mo fẹ́ kí pé ìsáàbù wa àgbàdo ètò yìí o.
Ọlọ́run bá àṣàyìn náà lẹ́sàn dáadáa, à ń gbádùn ètò tiyín náà. Kí lẹ wí?
Àbúmọ̀ sí kéde ọ̀rọ̀ àtàkọ́ bí mi.
Bẹ́ẹ̀ ni, mo ti gbóhùn yín, Ọlọ́run bá dúpẹ́ fún yín.
Èmi wà lè dá béèrè ni.
Àfáà ní yín, ẹ̀yin ò lè dáhùn béèrè o.
Kò sáàbù ní kí náà ní dáhùn ẹ̀.
Ó yá, ẹ dáhùn, èyí tẹ́ ẹ bá fẹ́ dáhùn, ẹ dáhùn, ẹ dáhùn, ẹ dáhùn.
Kí ni ìbéèrè ta?
Ìbéèrè tá a béèrè alákọ̀ọ́kọ́ ń bẹ̀, òun ni wípé àwọn kan wà nínú àwọn al-ashara mubasharuna bil janna, tó ṣe wípé àwọn méjì méjì, àwọn mẹ́rin, kí n sọ pé àwọn mẹ́rin, àwọn méjì méjì nínú wọn, fámìlì kan náà wọ́n ti jọ wá, fámìlì kan náà ti jọ wá. Àwọn wo làwọn méjèèjì yẹn? Ní píẹ́ ọ̀tọ̀ọ̀tọ̀ ni o. Àwọn wo làwọn méjèèjì yẹn? So ìkan nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì ni wípé ẹnìkan wà náà sàbí ànábì sallallahu alaihi wasallam, ìmọ̀ ọ̀rọ̀ rẹ̀ máa ń sábà dá pọ́blẹ́mù lẹ̀ láàrin Abubakar àti Umar lásìkò tí àfàwọ̀ Abubakar jẹ́ khalifa. Ta ló ń tọ̀hún? Ta ló ń tọ̀hún? So ẹ̀hẹ̀.
Ẹ̀dùn tí ẹ bá fẹ́ gbà béèrè méjèèjì ló ẹ tó bá fẹ́ gbà méjèèjì ló bá tọ̀ papọ̀ ní abẹ́yọ kan ló.
Ẹ̀bùn yẹn ẹ̀bùn ńláńlá ni, ó gbọ́dọ̀ gba méjèèjì. Nǹkan mo máa sọ ni torí káwọn yẹn mọ̀ bá mọ̀ dààmú ara wọn. Ẹ̀bùn ńlá ni, so ń tọ̀hún ó gba méjèèjì. Ẹni tó bá gba ẹyọ kan, wàá wo nǹkan tá a ṣe sí, insha Allah.
Wọ́n ti wá gbà ní ìpèsè mi lẹ́gbẹ̀ẹ́ gbogbo.
Pẹ̀lú ògo Ọlọ́run á fún yín lẹ́bùn tẹ́ ẹ bá ti gba méjèèjì. Ẹ jẹ́ kẹ́lòmíì ó gbà. Jazakumullahu khaira. Ẹ ṣeun. Ẹ jẹ́ ká gba ilé, ẹ jẹ́ ká gbà pélé. Assalamu alaikum warahmatullah. Assalamu alaikum. Alaikum assalam wa rahmatullahi wa barakatuh. Ẹ ra o. Ẹ fẹ́ dáhùn béèrè àbí? Naam, èwo lẹ fẹ́ dáhùn bẹ́ẹ̀? Ẹ̀hẹ̀, àwọn tí Umaru àti Abubakar máa sábà tó tí ọ̀rọ̀ rẹ̀ máa fa ìyàn so láàrin wọn, ta ló ń tọ̀hún? Sa'id ibn Zubair. Ṣé Sáàdù? Ẹ̀ẹ́, èwo lẹ fẹ́ mú bẹ́ẹ̀? Ṣé Sa'id ni àbí Sáàdù ni? Ẹ sáàmú kan. Sáàdù. Ẹ kí ni controversy tọrọ rẹ̀ dálẹ̀ láàrin Abubakar àti Umar? Pọ́hùn ló yẹ kó darí ogun? Rárá, ẹ̀rọ Sáàdù kọ́. Ẹ̀gbá ẹ̀gbá. Ọlọ́run bá san yín lẹ́san dáadáa. Ẹ túnbọ̀ máa fọkàn bá wa lọ. Ọlọ́run san yín lẹ́san dáadáa. Jazakumullahu khaira. Tọ́, so ìbéèrè láti ìbéèrè yẹn. So màlúmọ́ọ̀tì nípa àwọn sàbí ànábì sallallahu alaihi wasallam ó pàtàkì púpọ̀, so ju ọ̀pọ̀lọpọ̀ àwọn tí kálukú wa ń kó káàkiri ń sìn lọ. So wọ́n bá bí ọ̀pọ̀lọpọ̀ wa, pàápàá jùlọ àwọn tá a lọ school, Ọlọ́run ló mọ iye story book tẹ́lómi ti kà ń gbèsè ayé ẹ̀, story book tẹ́lómi ti kà. Hey, gbogbo ohun tí ń ṣẹlẹ̀ ní western world lẹ́lòmíì mọ̀, ìtàn àwọn lọ́dọọdán tó ṣe wípé èèyàn ò ní gba ládà kankan bẹ́ẹ̀ léèyàn kà, kò sí ládà kankan tí yóò gbà lọ́dọ̀ Ọlọ́run, gbogbo ẹ̀ lèèyàn fáságbárí. So ìmọ̀ àwọn tí wọ́n ń bẹ láyìíká wa tán jẹ́ àwọn èèyàn ńláńlá, gbogbo ẹ̀ òun la tún mọ̀. Àwọn tán wá jẹ́ èèyàn ńlá tó ṣe pé wọ́n múrun wá, wọ́n máwẹ̀ wá, wọ́n mú zàká wá, wọ́n mú hajj wá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, wọ́n mú wá fún anabi sallallahu pẹ̀lú anabi sallallahu alayhi wa sallam láti ràn án lọ́wọ́. Àwọn la wà mọ̀ ń pa àwọn la mọ̀ ń pa wọn yìí. Ó ṣe kí ni o?
Ó bù wá kù tí è ṣe kékeré. So bóyá tá a bá tún gbà yẹn, méjì láti fún wa tí a gbà yìí. Ẹnìkan wà náà àwọn sàábí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ẹjá tẹ́tí ká gbọ́hùn. Ẹnìkan wà náà àwọn sàábí Ànábì sallallahu alayhi wa sallam, fámílì Umaru ni, fámílì Umaru, fámílì Umaru ni. Lásìkò tó ń tọ̀hún tí ò tí, lásìkò tí àfáwà Umaru tí ò tí di mùsùlùmí, Umaru ló máa ń fìyà jẹ. Òun ti di mùsùlùmí tiẹ̀, inú àwọn sàábí ànábì ni o, inú àwọn sàábí ànábì òun ló ń tọ̀hún. So ẹni yẹn, so ìgbà tó gba Islam, Umaru sì wà lóko kèfèrí. Umaru máa ń fìyà jẹ, Umaru máa ń fìyà jẹ. Ta ló ń tọ̀hún? So ẹnìkan dáhùn ìbéèrè sí bíbà yìí, Abu Hanifa Abdulwahid Ibrahim Alágbàlá. Ok, bóyá question tá a béèrè pé àwọn tí wọ́n family nínú àwọn 10 tí wọ́n gba certificate aljanna látàyé, wọ́n ní Umar ibn al-Khattab àti Sa'id ibn Zaid. Umar ibn al-Khattab àti Sa'id ibn Zaid. Bẹ́ẹ̀ ni, ẹgbàá. Umar ibn al-Khattab min bani Adi wa Sa'id ibn Zaid min bani Adi. Adawi làwọn méjèèjì, Adawi òun làwọn méjèèjì. Umar àti Sa'id, Adawi òun làwọn méjèèjì. So ó kù àwọn píẹ̀ kan, ó kù píẹ̀ kan tẹ́ ẹ̀ tí ì sọ. So ẹnìkan lẹ́sọ yìí, ẹ̀ tí ì sọ àwọn ẹlòmíì. Àwọn mẹ́rin mo pè é, ẹ ti sọ àwọn méjì, ó kù àwọn méjì. So ìdáhùn yìí yẹn kò tí ì pé. Ẹgbàá ṣíkú alákọ̀ọ́kọ́, Umar ibn al-Khattab àti àfàwà Sa'id ibn Zaid. Ó kù píẹ̀ ẹlẹ́kejì. So Abu Hanifa, so ẹ ti fẹ́ gba ìbéèrè, ẹ ti fẹ́ gba ìdáhùn wa, ìbéèrè wa, àmọ́ ẹ tí gbà á tán. So ní ti janibu alákọ̀ọ́kọ́. So gẹ́gẹ́ bá a ṣe ń béèrè lọ, alẹ́ nìkan wà náà sàábí ànábì wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam, kọ́lọ̀n kó mọ́ṣàbá yọ́nú sí. Lásìkò ogun Uhud, lásìkò ogun Uhud, òun nìkan ló wà níwájú ànábì sallallahu alayhi wa sallam. Àwọn tó ń wà níwájú ànábì pọ̀ o. So àmọ́ wọ́n ti àwọn kùfàrù ti pa wọ́n, pa wọ́n, pa wọ́n, tó fi wá kó òun nìkan. Òun nìkan ni wọ́n ń defend ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam dé level pé wọ́n ṣá yamayama. Ibi tí wọ́n ti ṣá, ó lé ní 30 something tí wọ́n ti ṣá tán ti gún, ṣe pé inú kòtò ni wọ́n ti lọ bá. So tó ṣe wípé tí ẹ bá ṣe òun tọ́lọ́run fi ṣe sábàbí ni pé àwọn bá ti pa ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Kódà ńgbà tá ànábì, ńgbà táwọn sàábé tán fẹ́ rescue ànábì níbi tán ti ṣe òun náà léṣe, ní ẹ sì fèmí lẹ̀ náà, ẹ lọ bálágbájá, ẹ lọ mójútó òun náà. Ta ló ń tọ̀hún lásìkò ogun Uhud tó dúró tafitafita tí àwọn Quraysh tí wọ́n ṣe léṣe? Ta ni ó ń tọ̀hún? Ta ni ó ń tọ̀hún? Naam, salamu alaikum. Naam, ìbéèrè wo lẹ fẹ́ dáhùn àbí wo lẹ fẹ́ béèrè? Ok, ẹ fẹ́ dáhùn béèrè. Ìbéèrè wo lẹ fẹ́ dáhùn?
Mo fẹ́ tún gbọ́.
Èwo ń bẹ, èwo ń bẹ?
Títí àwọn sàhábà tẹ̀lé.
Ẹ wọ́n ó pọ̀, èwo lẹ fẹ́ dáhùn ń bẹ nínú àwọn èyí tá a béèrè?
Ìṣe ọkọ̀ sọ.
Èyí tí mo sọ pé àwọn kan wà tán jẹ́ fámìlì láàrin ara wọn, àbí?
Bẹ́ẹ̀.
Ẹ̀hẹ̀.
Kò yé mi dáadáa.
Ẹ̀ aláwọn 10 nínú àwọn 10 tán gba certificate àlìjẹ́nà látàyé, àwọn kan wà nínú wọn, àwọn mẹ́rin nínú wọn tó ṣe pé méjì méjì fámìlì kankan náà ni wọ́n. Ìkan nìyẹn.
Abdulrahman bin Auf.
Abdulrahman bin Auf àti tani?
Sa'id bin Abi Waqqas.
Said.
Saad, Saad.
Abdulrahman bin Auf
Àti Saad bin Abi
àti Saad bin Abi Waqqas. Kí lorúkọ fámìlì wọn? Ẹ mọ̀.
Gani Súrọ̀ mo máa bá.
Bani Zuhra, jazakumullahu khairan. Ah, Ọlọ́run bá ń san yín lẹ́san dáadáa. Bani Zuhra, Az-Zuhri, Abdulrahman bin Auf àti àfáàwà Saad bin Abi Waqqas.
Àti Saad bin
Ẹgbàá dáadáa, Ọlọ́run bá ń san yín lẹ́san dáadáa, jazakumullahu khairan. Ó wá kù kejì, ó kù àwọn kejì.
Umar bin Khattab.
Umar bin al-Khattab àti tani?
Sa'id bin Zaid.
Àti Sa'id ibn Zaid. Umar ibn al-Khattab àti Sa'id ibn Zaid radiyallahu anhu. Kí lórúkọ fámìlì tí wọ́n?
Banu Adi.
Banu Adi. Hey, ṣé program wa yìí náà lẹ ti gẹ́ẹ̀tì àbí ẹ lọ tápù ẹ̀ńbì kan?
Bẹ́ẹ̀ni, àtúgbà mi.
Ah, Ọlọ́run bá san yín lẹ́san dáadáa, ẹ gbà á dáadáa. Ó wá kọyọ̀ kan tẹ́ fi kásẹ̀ rẹ̀ ńlẹ̀. Ẹni tí máa dá controversy lẹ̀ láàrin Abubakar àti Umar nínú àwọn sọ̀hábà pé ọ̀rọ̀ ẹ̀ máa fún wọn ní issue, ṣe é mọ̀?
Mi ò mọ̀.
Ẹ mọ̀. Ah, ó sì wù mí kẹ́ ẹ gba ìbéèrè kan sí kẹ́ ẹ lè gba ẹ̀bùn mi.
Ẹ fún mi ní.
Kí n fún yín ní mi àbí?
Tàbí option sá, bóyá bí option.
Ẹ̀hẹ̀, ó yá, jẹ́ n fún yín lọ́pṣọ̀n. Ẹnìkan wà náà sàbí ànábì tí máa ń ṣe kí ni ọ̀rọ̀ ẹ máa dá issue lẹ̀ pẹ̀lú àfàwà láàrin Abubakar àti Umar. Àkọ́kọ́ nú wọn, number one, A, Khalid ibn al-Walid. Khalid ibn al-Walid. Ṣe gbọ́ báyẹn? Ẹlẹ́ẹ̀kejì, Ẹlẹ́ẹ̀kejì, Abu Ubaida, Abu Ubaida ibn al-Jarrah.
Khalid ibn Walid.
Ẹlẹ́ẹ̀kẹta nínú wọn, Al-Muthanna ibn al-Harith, Al-Muthanna ibn al-Harith. Ẹlẹ́ẹ̀kẹrin nínú wọn, Ali ibn Abi Talib, Ali ibn Abi Talib. Ọ̀yá, ẹmú kan náà mẹ́rẹ̀ẹ̀rin yẹn: Khalid ibn al-Walid, Abu Ubaida ibn al-Jarrah,
Khalid ibn Walid.
Khalid ibn al-Walid ni. Kí ni tó fi ń dá wàhálà lẹ̀? Ọ̀yá, kí ni tó fi ń dá wàhálà lẹ̀? Kí ni tó fi ń dá controversy lẹ̀? Ẹ́
Umaru sábà máa ń lẹ̀ mọ́.
Mò ń bọ̀. Umaru máa ń sábà lẹ̀ mọ́. Ẹ ó máa ń ṣe kí ni?
Ó máa sábà lè máa bá àkókò.
Ó máa ń lè mọ́. Jazakumullahu khairan. Kí lorúkọ yín?
Umar Abdullah.
Umu Abdullah láti bo? Hmm? Umu Abdullah láti bo? Hello?
Náà, mo fi ń gbọ́ yín.
Mo ní Umu Abdullah láti bo?
Láti Ìbàdàn, láti Ìbàdàn.
Láti Ìbàdàn, ok.
Náà.
Tọ́, inshallah, ẹ inbox mi ẹ̀bùn yín ẹ, torí pé ẹ ṣé ń gbọ́ mi? Gẹ́gẹ́ bí iṣẹ́ táwa ń ṣe, iṣẹ́ ìwòsàn là ń ṣe, pẹ̀lú ògo Ọlọ́run, tẹ́ ẹ bá lẹ́ni tí ó ní hepatitis B, pẹ̀lú ògo Ọlọ́run, máa treat ẹ̀ lọ́fẹ̀ẹ́, inshallah ta'ala. Tó bá yẹ pé ẹ̀yin ni àbí ẹnìkan náà àwọn family àbí relatives yín, so ẹ inbox mi, inshallah, á treat òǹtọ̀hún tí hepatitis yẹn ó lọ. Pẹ̀lú ìyẹn náà, ó láwọn tíra kan tí màá fún yín pẹ̀lú ògo Ọlọ́run ọba subhanahu wa ta'ala. Ṣó ti yé báyìí nísìn? Ọlọ́run bá dúpẹ́ fún yín. So Umar Abdullahi láti Ìbàdàn, so ẹ inbox mi. So orúkọ wo ni Facebook account yín?
Mo ò lo Facebook.
Ẹ lo Facebook?
Wọ́n ẹgbẹ́ mú kan ní mú lẹ́gbẹ̀ẹ́ nìkan ni.
Ẹ so that ẹnìkan ò ní wá forúkọ yín gba ẹ̀bùn ní o.
Màá message yín sá.
Ẹ inshallah ta'ala, barakallahu fina fikum. Ọlọ́run ṣàlékún ìmọ̀ yín. Umar Abdullahi láti Ìbàdàn, wọ́n gba ìbéèrè wa. Ẹ Ọlọ́run bá dúró tì yóò ṣàlékún ìmọ̀ yín. So àwọn inú àwọn tí wọ́n gba certificate àlùjánnà látàyé, àwọn tán jọ jẹ́ family inú wọn, àfàwà Umar àti Said min Bani Adi. Àwọn tó tún jọ jẹ́ family, Abdurrahman bin Auf àti àfàwà Saad bin Abi Waqqas min Bani Zuhra. Kọ́lọ́n kó mọ́ṣà bá kó bá kẹ́ wọn. Àwọn tí wọ́n tọrọ wọn máa ń dá wàhálà lẹ̀ láàrin Abubakar àti Umar, òun ni àfàwà Khalid bin al-Walid, torí wípé Khalid lànàbí lò, Abubakar náà fẹ́ mọ òun lòun náà ń lò, but Umar ń rí i pé no, ẹ jẹ́ á lo ẹlòmíì, ẹ má jẹ́ á lo Khalid, torí pé Khalid le. So radiyallahu ta'ala anhu. So kọ́lọ́wọ́n bá kó jọ kó ṣe àlékún dáadáa fún wa. Pẹ̀lú ògo Ọlọ́run bá, lọ́la á tún tẹ̀síwájú níbi ìbéèrè àti ìdáhùn nípa àwọn sàbí Ànábì sallallahu alaihi wasallam. Ẹ já lọ wo nǹkan tó pọ̀ dáadáa ní ipa wọn. Kọ́lọ́wọ́n bá subhanahu wa ta'ala kí ó túnbọ̀ ṣàlékún dáadáa wa kó ẹ̀hẹ́.
Abu Hanifa, ẹ ti lọ rìsáàjì àbí? Ọjọ́ ti lọ. Pẹ̀lú ògo Ọlọ́run, á tún mọ̀ tẹ̀síwájú. Wa sallallahu ala nabiyyina Muhammad wa ala alihi wa sahbihi ajma'in. Subhanaka Allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa anta, nastaghfiruka wa natubu ilayk.